Ló fi ń bù áyà jù.
الحمد لله كثيرا.
Bẹ́ẹ̀ sì ni wọn náà wọn máa dúpẹ́ fún lọ́pọ̀lọpọ̀.
الله بكرة وأصيلا.
A máa ṣàfọ̀mọ́ orúkọ rẹ láàárọ̀ àti lálẹ́.
الله أكبر.
Ọlọ́run ò wọ́n ló fi tóbi o.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo ẹ̀dá.
ولي الصالحين.
Òní ọ̀dá èṣù gbogbo àwọn ẹni rẹ̀.
وعمل العائفين.
Gbogbo ẹni táyà ń pa, Ọlọ́run bá ní fi wọ́n láyà balẹ̀.
بل إن العاقبة للمتقين.
Bẹ́ẹ̀ sì ni tí ń jẹ́ tìbọ̀tán rẹ̀ tàwọn tó ń bẹ̀rù Ọlọ́run bá ní ṣe.
عدوان إلا على
Àwọn tí wọ́n máa ń dìtẹ̀ mọ́tò Ọlọ́run, Ọlọ́run fi wá sínú àwọn alábòsí náà ni.
لك الحمد.
Ọlọ́run o, adúpẹ́ fún ọ o.
والسماوات.
Lópin ìgbà bí sọ́mọ̀ ti tó ní a fi dúpẹ́ fún ọ.
والأرض.
Àti ilẹ̀ ẹlẹ́ni a fi dúpẹ́ fún ọ.
وما بينهما.
Àti bí Ọlọ́run bá bo ti kún sánmà láàrin sánmà sílẹ̀ la fi dúpẹ́ fún ọ.
اللهم.
Ọlọ́run o.
لا مانع لمن آتيت.
Ẹni tí Ọlọ́run bá tó ti fún ní nǹkan, kò sẹ́ni tó lè gbà á lọ́wọ́ rẹ̀.
معطي لما منعت.
Ẹni tí Ọlọ́run bá sì ní o fún, kò sẹ́ni tó lè fún.
ولا ينفع ذو الجلال منك.
Kò wá sí Kò wá sí gbìyànjú kan tẹ́nìkan lè fi lọ́wọ́ Ọlọ́run bá lọ́wọ́ gbà tí tó ti ìfẹ́ fún tọ̀hún.
الجد منك. الجود منك الجود. وأشهد أن لا إله إلا الله.
Mo wá ṣe jẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn Ọlọ́run bá ti jẹ́ Allahu.
وحده.
Ọba kan ṣoṣo ni o.
ونصر عبده.
Ọba tó mú ẹrú rẹ̀ tó ránṣẹ́ ni.
وجد.
Ó sì mú àwọn ogun Ọlọ́run ó ràn wọ́n ṣe.
هزم الأحزاب وحده.
Àwọn ọmọ ogun àṣetáni Ọlọ́run bá padà mọ́ gbogbo wọn lẹ́ni.
لا إله إلا الله.
Kò sọ́ba kan lẹ́yìn ọba tá a rí, ọba kan ṣoṣo ni.
ولا نعبد إلا إياه.
Àní sẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run.
مخلصين له الدين.
Òun náà láti máa fi mímọ́ sí.
ولو كره الكافرين.
Kọ́dà bí àwọn kèfèrí pé Ọlọ́run ní fẹ́ bẹ́ẹ̀.
كره المشركين.
Bẹ́ẹ̀ àwọn kèfèrí, àwọn mùsùlùmí tó wọ́pọ̀.
وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد
Mo wá ṣe jẹ́rìí pé aṣáájú ọ̀gá wa nígbà Muhammad.
عبده ورسوله.
Ẹrú Ọlọ́run ọba ní ìṣe òjíṣẹ́ rẹ̀ ní.
الأنبياء وإمام المرسلين.
Aṣáájú àwọn ànábì Ọlọ́run àtàwọn tá a ránṣẹ́ nínú wọn ní.
صلى الله عليه وعلى آله
Ìkẹ́ Ọlọ́run kó máa bá kó máa bá wọn ará ilé rẹ̀, kó máa bá wọn sàhábà rẹ̀ lápapọ̀.
أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
ويا أيها المسلمين.
Ẹ̀yin mùsùlùmí òdodo.
وحراس الأمان.
Àtẹ̀yìntẹ́ ń sọ àmọ́ ní sílẹ̀ kókó. Àtẹ̀yìntẹ́ ń sọ sílámù tẹ́ ẹ̀ fẹ́ kó bàjẹ́. Àwọn Ọlọ́run kí wa kú ọdún o.
هنيئا لكم.
Ọlọ́run kí wa kú ọdún.
هنيئا لكم.
Àwọn kí wa kú ọdún.
هنيئا لكم يوم عيدكم.
Àwọn kí wa pé a kú ọdún òní, Ọlọ́run dákun sàjá sọ̀pọ̀lọpọ̀ láyé.
وطوبى لكم في طاعتكم لله خالقكم.
Wọ́n sì ní ká máa dunnú, ká máa yọ̀ látara pé Ọlọ́run bá tó pa yín láṣẹ, ẹ sì tẹ̀ láṣẹ rẹ̀.
ولكم أن تفرحوا.
Ọ̀dọ̀wọ̀ yín bẹ́ẹ̀ tí wọ́n tẹ̀ láṣẹ rẹ̀, ẹ máa dunnú, ẹ máa yọ̀.
كيف تساءلون يقول ربكم جل شأنه.
Torí pé Ọlọ́run ọba bá àlékè ọlá ni ó ti wí nínú ọ̀rọ̀ rẹ̀ kan.
قل بفضل الله وبرحمته.
Ọlọ́run bá ní sọ fún ọ̀rẹ́ ànábì pẹ̀lú Ọlọ́run àti ìkẹ́ rẹ̀.
وبذلك فليفرحوا.
Lẹ́yìn tí mo ṣe fún yín ní torí náà ẹ wo méjèèjì, ẹ máa fi dúnú, ẹ fi máa yọ̀.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
عباد الله.
Ẹ̀yin ẹ̀dá Ọlọ́run.
وحراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ sílámù.
وحراس الأمان.
Ẹ̀yin tẹ́ ń sọ àmọ́ ní tilẹ̀ tó kù.
نتذكر ونحن نؤدي آثار رمضان.
Wọ́n ní ká máa rántí bá a ti ń dágbére fún Ramadan tó ti tẹ̀ mí bá a ti ń dágbére lónìí o.
سرعة مرور الأيام.
Bá a ti ń dágbére fún yín pé ó ti sí ìgbà olóde náà, ìgbà ó ní lọ yìí.
واقتدار الأوان.
Àbí bó ni a ti sọdún rè síta tí wọ́n sì sọdún tá a ti parí èyí.
الآن.
Wọ́n ní kẹ́ lọ́mọ o.
إن في مرورها
Wọ́n ní bí ti ń lọ bí ti ń bọ̀ nì.
وسرعتها عبرا.
Àti bí ti ń lọ bí ti ń bá wa lójijì tí sì ti ń lọ lójijì ni wọ́n ní ìwòye bẹ́ẹ̀ o.
للمعتبرين.
Fún gbogbo ẹni tó bá fẹ́ wòye Ọlọ́run.
وموعظة.
Ìwà àti sì ń bẹ nínú rẹ̀. Fún gbogbo ẹni tó bá bẹ̀rù Ọlọ́run o.
للمتقين. موعظة.
Ìwà àti ń bẹ nínú rẹ̀.
للمتقين.
Gbogbo ẹni tó fẹ́ gbà wá sí Ọlọ́run ọba lò.
يقول الحق سبحانه.
Ọlọ́run ọba ọba àlekè ọlọ́wí nínú ọ̀rọ̀ rẹ̀ kan.
الله الليل والنهار.
Ọlọ́run ọba ní èmi Ọlọ́run ọba tẹ́ ẹ rí ni èmi Ọlọ́run ọba ní kì í kí òru bọ ní ọ̀sán.
في ذلك لعبرة لأولي الأبصار.
Ọlọ́run ọba ní mo ti wá ń kí wọn wọnú ara wọn ni ìwòye ń bẹ ń bẹ fún gbogbo ẹni tó bá lóye o.
يقول عبد الله بن مسعود رضي الله تعالى عنه.
Ẹnìkan nínú àwọn sàábẹ̀ nẹ́bí tàmù sí Abdullahi ibn Mas'ud òwú nínú ọ̀rọ̀ rẹ̀ o.
ندمت على سيدة على الأيام.
Ó ní gbogbo ojú ayé òun bí tí ń máa ń lọ bí tí máa ń bọ̀, ó lóun kì í sábà máa ń bẹ̀ o.
غربت شمسه.
Àmì èyí tó máa ń sábà máa ń bẹ̀ òun náà ni pé kóun ó yọ níjọ́ kan kó sì wọ̀.
نقصت فيه الأجل.
Òun wá rí i pé òun ò sì kú lọ́jọ́ náà.
ولم يزد فيه العمل.
Àmọ́ bóun ti wá kú, bóun ti wá wọ̀ ọjọ́ ni òun ò wá lékún níṣẹ́ dáadáa síwájú Ọlọ́run, ó ní òun máa ń sábà.
Muhammad.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
وأوراس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ Ìsìlámù.
اعلموا أن هذا اليوم
Bàbá ní ká lọ́mọ o. Ibi ọjọ́ ta wà ń bẹ̀ bá ti wà ń bẹ̀ lónìí.
يوم عظيم.
Ọjọ́ tó tóbi ni o.
وعيد جليل.
Àti ọdún kan tó gbẹngbẹ́ níwájú Ọlọ́run ni.
يسمى هذا اليوم يوم الجوائز.
Wọ́n ní ọdún tá a wà ń bẹ̀ tá à ń ṣe lónìí, ọdún iná máa ń pè ní ọdún tá a máa fi ń sẹ̀san fún yẹn.
وذلك لأن الجوائز تفرق على العاملين.
Wọ́n nítorí pé ọdún òní tá à ń ṣe lónìí, ọdún òní náà máa fi ń pín gbogbo oore fún gbogbo ẹ tó bá ṣiṣẹ́.
في شهر رمضان.
Nínú oṣù Ramadan tá a ṣe yìí.
يفرق بحساب عمل كل عامل.
Wọ́n wá máa sọ oníkálukú lẹ́san ló ń di wọn bó bá ti ṣiṣẹ́ síwájú Ọlọ́run ní.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
إياكم.
Wọ́n ló dọwọ́ wa o.
إياكم.
Wọ́n ló dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
ونسيان ما نصيت لكم.
Wọ́n ló dọwọ́ wa. Wọ́n ní ká má gbàgbé wáàsí táwọn ṣe fún wa nínú Ramadan yìí.
هذا المؤذن المبارك.
Nínú ọdún tá à ń ṣe yìí, wáàsí táwọn ṣe fún wa mẹ́ka má gbàgbé o.
كونوا أمة مثقفة.
Wọ́n ní táwọn ṣe ní wáàsí ń bẹ̀ fún wa náà ni pé ká jẹ́ ìjọ kan tó jẹ́ ìjọ tó lọ́jú.
ومتحضرا.
Tá a sì jẹ́ tá a pé ojú ò dúdú.
ولا تكونوا كالذين جعلوا في هذه الحياة الدنيا.
Wọ́n ní ká má máa bẹ ní sáfù àwọn àjọ wo àwọn tó yẹ pé wọn ò mọ̀ kan nínú ayé tí wọ́n wà yìí.
والذين تركوا هدى الله.
Àwọn wo ni àwọn tó yẹ pé mọ̀nà ọlọ́ọ̀bá tọ́lọ́ba gbélé wọn lọ wọ́n jùlẹ̀.
ومنهج رسول الله.
Àti mọ́nájú àníbà Muhammad ojú ọ̀nà rẹ̀ tó lálẹ́ wọn gbélé.
قال تعالى.
Ẹgbọ́n gbọ́dọ̀ bá ti rí o.
إن هذا القرآن يهدي للتي هي الأقوم.
Ọlọ́ọ̀bá ní ẹ̀rọ Al-Qur'an tí mo gbélé yín lọ́wọ́ yìí. Àwọn tí làákà ìwọ́n mú bẹ́rẹ́bẹ́rẹ́ tó dúró déédéé ni wọ́n máa fi nà ọmọ náà.
ويبشر المؤمنين.
Yóò sì mọ fún àmùmí nínú òdodo.
الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ rẹ̀. Ipe àwọn ẹ̀san tó pọ̀ fi ń bẹ níwájú Ọlọ́run.
وقد قال صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad tí kí àtọ́lá ń bẹ fún inú ọ̀rọ̀ rẹ̀ kan inú àdìsí rẹ̀.
في حديث الشريف تركت فيكم أمرين.
Ànábì ní mo ti ń lọ yìí, mo fi nǹkan méjì lẹ̀ fún yín ni o.
تركت فيكم أمرين.
Ànábì ní mo fi nǹkan méjì lẹ̀ fún yín.
تمسكوا بهما لا تضلوا.
À ń bẹ bẹ́ẹ̀ bá ti wá di méjèèjì yìí mú tẹ́ gbà mú dáadáa ẹ̀ ní sọnù lẹ́yìn mi Ànábì wa Muhammad o.
لا تضلوا بعدي. كتاب الله وسنتي.
Alákọ̀ọ́kọ́ náà ní tírà Ọlọ́run àti súnà mi Ànábì wa Muhammad o.
كتاب الله وسنتي.
Tírà Ọlọ́run àti súnà mi Ànábì wa Muhammad.
كتاب الله وسنتي.
Ìtí mo filẹ̀ fún yín sẹ́ tírà Ọlọ́run ọba àtúnjọ́ ni mi Ànábì o.
أقول قولي هذا أستغفر الله لي ولكم.
Ìmọ̀ ìfúnláwì tú Ọlọ́run kò foríjì mo foríjì ẹ̀yin náà.
الله أكبر.
Ẹ̀já gbọ́dọ̀ ọba tóbi.
الله أكبر.
Ẹ̀tíjáwé lẹ́ẹ̀kan sí.
الله أكبر.
Ọlọ́run ọba lọ́ba tí fi ń tóbi o.
الله أكبر.
Ọlọ́run o, ó tóbi púpọ̀.
الله أكبر.
Ọlọ́run ọba lọ́ba tí fi ń gbẹngbẹ́.
الله أكبر.
Ọlọ́run ọba lọ́ba tí fi ń tóbi o.
الحمد لله الذي نعمته تتم الصالحات.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó pé pẹ̀lú ìdẹ̀ra rẹ̀ ní fi ń parí orí fáwọn ẹ̀dá rẹ̀.
وبعفوه تكفر الذنوب والسيئات.
Bẹ́ẹ̀ sì ni àwọn àforíjì tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ bá ṣe Ọlọ́run bó sì máa ń palẹ̀ mọ́ rẹ̀.
وبكرمه تقبل العطايا والقربات.
Látara àwọn ọ̀rẹ́ rẹ̀ o. Òun náà ní fi ń fún àwọn tí ń ta lọ́rẹ ọtẹ gbangba àtọ́rẹ́ kọ̀rọ̀.
وبلطفه تستر العيوب والسلام.
Látara àánú rẹ̀ yìí. Òun náà ní gbogbo aburú tẹ́ bá ṣe síwájú Ọlọ́run, Ọlọ́run bó sì bòye láti rẹ̀ ẹ̀dá kankan ò ní mọ̀.
أشهد أن لا إله إلا الله.
Mo sì jẹ́rìí pé ọba àkànṣe lọ́ba tá a wí yìí, ọba kò tí ó sẹ́ni lẹ́yìn lẹ́yìn ni.
أشهد أن لا إله إلا الله.
Mo sì jẹ́rìí pé kò sọ́ba àkàlẹ́ ọba tí ń jẹ́ Allahu.
أشهد أن لا إله إلا الله.
Mo sì jẹ́rìí pé kò sọ́ba àkàlẹ́ ọba tí ń jẹ́ Allahu.
أشهد أن سيدنا محمد
Mo sì wá sì jẹ́rìí pé aṣọ́jú àníbà Muhammad ẹrú Ọlọ́run ọba ní òjíṣẹ́ rẹ̀ ni o.
عبد الله ورسول الله. ثم أما بعد، يقول العلماء أن مما يستدل به على الثقافة الإسلامية
Lẹ́yìn wá gbà náà, àwọn àfáà wí nínú ọ̀rọ̀ wọn. Ipe nínú táwọn àfáà tó fi ṣe ìjẹ́rìí, ipe ìtí ń jẹ́ sàkọ́fà Ìsìlámù ọ̀làjú Ìsìlámù o.
هذا الحج،
Inú àní ìjì tà wà ń bẹ̀ yìí o.
سواء عيد الفطر
Ìbá jẹ́ ìjì yìí tá ń kí lónìí tí ń jẹ́ ọdún ìtúnu àwẹ̀.
كان أو عيد الأضحى.
Àbí ìbá ṣe ọdún tí ń jẹ́ ti ọdún iléyá.
وقالوا بأن في العيد أربع حكام الحكم.
Wọ́n wá sọ fún wa pé ìdí tá à ń ṣe yìí, àwọn àfáà wọ́n lọ mú àwọn òye, wọ́n mú ọgbọ́n mẹ́rin wọ́n mú jáde nínú rẹ̀.
حكمة الأولى.
Alákọ̀ọ́kọ́ nínú rẹ̀.
قالوا بأنه إذا وفق الله العبد لطاعته
Wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ́ẹ̀, Ọlọ́run ọba bàlẹ́kẹ́ ọlá tó bá fi lè fi ẹrú rẹ̀ mọ̀nà láti lè mọ tẹ̀lé àṣẹ inú ayé yìí o.
ولو أن يفرح بعد عاصي طه.
Irú ẹni bẹ́ẹ̀ ó tọ́ sí ọ láti máa dunnú, láti máa yọ̀ pé mo tẹ̀lé àṣẹ ọba tó dá mi.
لذلك زرع عيد الفطر بعد إكمال صيامه.
Lọ́jẹ́ kọ́lọ́hún ọbọ̀ máa ṣe pé ká kírun ìdí ńgbà tá a bá ti lè parí àwẹ̀ tó pé.
وقال تعالى: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم
Ọlọ́run ọba àdékí ọlá ló wí bẹ́ẹ̀, onítẹ̀ ẹ bá ti kà á tó bá ti pé 29 àbí 30, ẹ máa gbé Ọlọ́run ọba tóbi látara pé òfin mọ̀nà.
ثم زرع الله تعالى عيد الأضحى بعد إتمام الحج.
Ọlọ́run ọba tí wá ṣe ọdún yìí, ọdún iléyá, ó ti wá ṣe fún yín náà nígbà tẹ́ bá ti parí rẹ̀.
الحكمة الثانية.
Ọgbọ́n ẹlẹ́ẹ̀kejì.
وقالوا إن الله تعالى زرع زكاة الفطر للصائم.
Ìpè Ọlọ́run ọba àdékí ọlá ó ṣe ní ọ̀ràn àyàn ìpè ká yọ sàkátùlì fítìrì fún gbogbo ẹni tó bá ti gbà wẹ̀.
وزرع في الأضحى والعادية الطبع.
Bẹ́ẹ̀ sì ni àwọn tó bá lọ sí ájì àbí nínú ọdún iléyá, Ọlọ́run bá ní ẹpẹ ẹran bẹ̀ ni.
ليصبع القادرون.
Àwọn tọ́lọ̀ bá fún lágbára nínú yín, Ọlọ́run bá ní ẹpẹ ẹran.
ويوزعونه على الفقراء.
Bẹ́ẹ̀ bá ti wá pàtẹ, ẹ má dájí àwọn tí ò ní tó nínú yín, Ọlọ́run bá ní ẹ pín fún wọn.
وهذا إن دل على شيء فإنما يدل على تكافل الاجتماعي.
Wọ́n ní pé eléyìí bá wá ń tọ́ka kankan, kò sí tí ń tọ́ka lé lórí, ń tọ́ka pé àwùjọ wa, àwùjọ Ìsìlámù, ẹ jẹ́ kó mọ́tò ọlá tí ń bẹnu Ìsìlámù ni.
الحكمة الثالثة.
Èyí tí ń jẹ́ ọgbọ́n ẹlẹ́ẹ̀kẹrin tún ẹlẹ́ẹ̀kẹta tó mú jáde bẹ́ẹ̀.
العلماء لأن أصل الدين الإسلامي
Àwọn àfáà sọ fún ẹgbẹ́ ẹ̀sìn wa ta wà ń bẹ̀ sí Ìsìlámù o.
يريد من المسلمين أن إيوانه.
Ipe àwọn tó ń jẹ́ ọmọ Ìsìlámù tó bá jẹ́ mùsùlùmí, wọ́n ní kó fi hàn àwọn ọmọ ìyá rẹ̀.
الذين ليسوا على دينه.
Àwọn tó yẹ pé wọn ò sí lẹ́sìn rẹ̀ láti fi mọ̀ wọ́n.
على جميع هذا الدين.
Ipe ẹ wà ń bẹ nínú Ìsìlámù tá wà ń bẹ yìí, ó lẹ́wà tó pọ̀.
وما فيه.
Àti tí ń bẹ nínú rẹ̀.
الصحة والرحمة.
Àti tí ń bẹ ń bẹ ní àforíjì àti tí ń jẹ́ ìkẹ́ Ọlọ́run.
يعني من الإنسانية والرحمة.
Àti tí ń bẹ ní pé humanity ń bẹ nínú Ìsìlámù àti ìkẹ́ àti ìgẹ́ ń bẹ nínú rẹ̀.
الحكمة الرابعة.
Èyí tí ń jẹ́ ọgbọ́n ẹlẹ́ẹ̀kẹrin.
يقول العلماء.
Àwọn àfáà ìtàn jáde ń bẹ̀ ní pé.
بأن الله تعالى
Ìpè Ọlọ́run ọba àlékè ọlá tẹ́ rí.
جعل آثر إذ ليكون صلة للأرحام.
Ìpè ìdìbà tí ń ṣe yìí, Ọlọ́run bá gbé kalẹ̀ ká lè máa fi so ẹbí pọ̀ ní.
وقد لا تتحقق هذه الصلة إلا في مثل هذا العيد.
Wọ́n ní ìsọ ẹbí bọ̀ yìí, ó lè má rọrùn láti ṣe bí ó bá sọ pé ọjọ́ yídì òun náà ni ó máa rọrùn. Á máa pera wa, á máa lọ kíra wa.
ويقوم بها المسلمين.
Mùsùlùmí òdodo á wá dìde pẹ̀lú rẹ̀.
ربنا لا تزغ قلوبنا.
A máa sọ pé wọ́n Ọlọ́run ọba dákun, ó ti fi wá mọ̀nà, má sọ wá nù mọ́ o.
بعد إذ هديتنا.
Lẹ́yìn ìgbà tó ti fi wá mọ̀nà yà bí ọ́ o.
وهب لنا من لدنك رحمة.
Wá ta wá lọ́rẹ ìtí ń jẹ́ ìkẹ́ tí ń jẹ́ ọ̀rẹ́ wọlọ́run.
إنك أنت الوهاب.
Torí ọba tí ń ta ní lọ́rẹ ní ọ́ tó sì ní mọ ibi tó ti mú.
عباد الله.
Ẹ̀yin arúsìn Ọlọ́run.
رأس الأمان.
Ẹ̀yin tẹ́ ń sọ àmọ́ ní sílé tó kù.
ورأس الإسلام.
Ẹ̀yin tẹ́ ń sọ Ìsìlámù tẹ́ fẹ́ kó bàjẹ́ o.
كل سنة وأنتم بألف خير.
Àwọn bàbá láwọn kí oníkálukú wa, a kú ọdún, Ọlọ́run jẹ́ ká sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
نسأل الله تعالى أن يعيد علينا آثر حب الكرارة بعد الأخرى.
Àwọn ń bi Ọlọ́run ọba àdékẹ́ ọlá, ọba tó yọ̀ǹda ọdún yìí fún wa, mọ́sàájì ká sẹ́mi ká sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
ونجينا مع نجينا.
Ọlọ́run mọ́sà là wá pẹ̀lú àwọn tó là, mọ́sà pa wá dé pẹ̀lú àwọn tó parẹ́ o.
خلقتنا مجانا.
Ìjọ tó dá wa, ó dá wa lọ́fẹ̀ẹ́ ní.
ورزقتنا.
Adáyé tán, òun sáré sí ọ̀fẹ́ fún wa náà.
اللهم ارزق الفقراء.
Ọlọ́run mọ́sà fún alágbó nínú ẹ̀sìn wa.
زيادة في كفاية في رزق في بدن.
Wá sàlékún ìmọ̀ wa fún Ọlọ́run. Wá fún wa ní tító nínú àrísìkí wa. Mọ́sà sàlékún àlàáfíà tábí jíṣẹ́ rẹ pẹ́ fún wa ní ìsinmi ká tó kú Ọlọ́run.
وموت عند الموت.
Ìsinmi lẹ́yìn gbàtà bá kú tán.
مغفرة بعد.
Mọ́sà fúnjì ọ̀rẹ́ gbàtà bá kú.
جاوز على
Wá mú wa kọjá lórí afárá sàláàtì rẹ káàsì mo dìbò ibi ìṣòro rẹ. Mọ́sà fọlẹ́ ẹ̀sẹ̀ sun àtànú rẹ. Mọ́sà fàánú rẹ sí fún Ọlọ́run wa o.
يا آلك.
Ọba tó dá ikú àpè ọ́. Ọba tó gbọ́ gbogbo tá à ń wí. Ọlọ́run o, mọ́sà sí wa lẹ́ni táyé fẹ́ ni. Wá jẹ́ kẹ́mi ó gùn ká lọ́pọ̀lọpọ̀ tó láyé. Láì ní sí wàhálà bẹ́ẹ̀. Mọ́jà fàìsàn ló, mọ́jà fi kòkò ló, mọ́jà fòṣì ló Ọlọ́run. Mọ́sà ṣàánú Ọlọ́run. Ọlọ́run tó tó hàn wá pa á. Wá ràn wá sí láti máa tẹ̀lé. Wá fi ṣe bàjẹ́ hàn wá Ọlọ́run. Wá ràn wá sí láti máa jìnnà sí. Kò sálà ìka síwájú Ọlọ́run. Kò sí ní sálà ìka lẹ́yìn Ọlọ́run. Kò wá sílọ aláìka tó lu wájú ọgbẹ́ni bí Ọlọ́run. Gbólóhùn Ọlọ́run bá ti gbọ́ ti gbọ́ nípa rẹ̀ tó sì ránṣẹ́ náà ni. Ipa náà ló máa ràn sí. Ló bá àwọn ogun rẹ̀ ni wọ́n, àwọn náà ló sì máa borí. Ọlọ́run o, o ti kọ́ lásán mọ́sàmọ́ tó wa àti gbogbo àjẹmọ́ àlọ́kùnrin bí. Ìmọ̀ gbólóhùn fún láwùjọ Ọlọ́run kò lè fún jẹ náà.
سبحان ربك رب العزة عما يصفون.
Àmínà.
وسلام على المرسلين.
Àmín.
والحمد لله رب العالمين.
Àmínà.
Àkú ọdún.
Àbálá ń Ọdún o.
Akúnyèdún.
Akúnyèdún.
Ọlọ́run ò ní ṣe láti máa fẹ́.
Ọlọ́run ò ní ṣe láti máa fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Ọlọ́run ó gbà lẹ́sìn fún wa.
Ọlọ́run ó gbà lẹ́sìn fún wa.
Gbogbo tá a ṣe ń bẹ̀.
Gbogbo tá a ṣe ń bẹ̀.
Ọlọ́run ó bá wa ṣe ní tẹ́wọ́gbà.
Ọlọ́run bá ṣe ní tẹ̀wọ́gbà.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá títóbi Ọlọ́run. Ọlá àjẹkàn Ọlọ́run.
Gbogbo àwọn àfáà wa.
Gbogbo àlùfáà wa.
Ọlọ́run bá wa yá fi Àwọn òbí wa.
Ọlọ́run kó bá yá fi wọn. Àwọn òbí wa.
Ọlọ́run bá wa yá.
Ọlọ́run kó bá yá fi wọn.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá títóbi Ọlọ́run. Ọlá àjẹkàn rẹ̀.
Mọ̀lánà ṣe Adam.
Bàbá Mọ̀lánà ṣe Adam. Ọlọ́run kó bá foríjì wọn. Bàbá Kàmádì ṣe Àdádábí, Ọlọ́run kó bá yọ́nú sí wọn.
Bàbá Alágbàjì.
Bàbá Alágbàjì.
Bàbá Àjìdó máa ní.
Bàbá Àgbàjìdó wọn ní. Aláyá ní. Gbogbo àgbàlagbà wa. Ọlọ́run dákun mọ́sàbà kẹ́ wọn. Ọlọ́run kó bá yá fi wọn. Ọlá títóbi rẹ̀. Ọlá àjẹkàn rẹ̀.
Bàbá ọba
Bàbá ọba Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Ọlọ́ba fún alára.
Ọlọ́run kó bá fún ọlá.
Gbogbo ẹ̀mí fún wa.
Kó bá sàlẹ̀ gbígbé ẹ̀mí fún wọn. Àtàláfíà ara.
Má dààmú wọn.
Má dààmú wọn. Má wàhálà wọn. Má fìtínà wọn.
Pírẹ́sidẹ̀ntì wa.
Pírẹsidẹ̀ntì wa.
Nàìjíríà.
Ní Nàìjíríà.
Bọ́lá Ahmed.
Bàbá Bọ́lá Ahmed Tinubu.
Ọlọ́run sí wọn dáadáa.
Ọlọ́run sí wọn dáadáa. Fún wọn láyà balẹ̀. Fìṣọ́ ẹ̀ṣọ́ wọn.
Mọ́sà dààbò rẹ̀.
Mọ́sà bá àdàbò rẹ̀ bò wọ́n.
Ọlọ́ba Àti gbogbo kábínẹ̀tì
Àti gbogbo kábínẹ̀tì wọn lápapọ̀. Àti gbogbo kábínẹ̀tì wọn. Àti gbogbo kábínẹ̀tì wọn. Ọlá títóbi rẹ̀. Ọlá àjẹkàn rẹ̀.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àlùfáà. Ọlá àwọn àlùfáà. Ọlá àwọn àlùfáà.
Ọbẹ̀ látòrí tí ń jẹ́ deputy vice wọn.
Ọba láti fi jẹ́ vice wọn.
Ọ̀tọ̀ Àgbàjàbí Àmìlà.
Tí Gbàdàbí Àmìlà.
Ọlọ́ba pẹ̀lú Lẹ́kọ̀ọ́ ń bí.
Ọlọ́run kó bá pẹ̀lú wọn. Lẹ́kọ̀ọ́ ń bí.
Gọ́fúnà wa lẹ́kọ̀ọ́.
Gọ́fúnà wa lẹ́kọ̀ọ́.
Babájídé.
Babájídé.
Barakallahu fi. Babájídé Sanwó-Olú.
Babájídé Sanwó-Olú.
Ọlọ́mọ́sà bá tọ́jú.
Ọlọ́run kó bá tọ́jú rẹ̀.
Ọlọ́ba tọ́jú ẹ̀.
Ọlọ́run bá tọ́jú ẹ̀.
Ọlọ́ba tọ́jú ẹ̀.
Ọlọ́run kó bá tọ́jú ẹ̀.
Ọlọ́ba Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Àwọn àbí àǹfààní ẹ̀ jẹ́ o.
Àbí àfàánù rẹ̀ bí ọ́.
Deputy wa Hamzat.
Deputy wa Hamzat.
Abdulkadir.
Abdulkadiri.
Hamzat.
Hamzat.
Ọlọ́ba mójútó wọn.
Ọlọ́run kó bá mójútó.
Àlùbáríkà ọlá àwọn ẹni
Àlùbáríkà àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run àlùfáà.
Spíkà wa bẹ́ẹ̀ náà.
Spíkà wa bẹ́ẹ̀ náà.
Ẹ̀ka gbogbo tí jẹ́ Lagos.
Ọ̀ka gbogbo tí jẹ́ Lagos State.
Bàbá wa ọbẹ̀ Èkó ni.
Bàbá wa ọbẹ̀ Èkó.
Bàbá Onírù ni.
Bàbá Onírù ni. Elégùṣì ni.
Ọjọ́rá ni.
Ọjọ́rá ni.
Bàbá wa Chief Imam of Lagos.
Bàbá Chief Imam of Lagos.
Ọlọ́mọ́sà bá mójú wọn.
Ọlọ́run kó bá mójútó wọn.
Bàbá wa Ọkọ́yà.
Bàbá Ọkọ́yà. Ọlọ́run kó mójútó gbogbo wọn. Ọlọ́run ẹni Ọlọ́run.
Ìlú ẹnì kọ̀ọ̀kan wa.
Ìlú ẹnì kọ̀ọ̀kan wa. Fìlà àbálẹ̀.
Nàìjíríà.
Nàìjíríà.
Àríwá.
Ọlọ́run mọ̀jà àríwá mọ̀jà àrídàmú.
Gbogbo tí ń jẹ́ àmọ́.
Gbogbo tí ń jẹ́ àmọ́ lápapọ̀.
Ọlọ́mọ́sà bá mójútó wa.
Ọlọ́run kó bá mójútó wa.
Gbogbo tá a bá wà.
Gbogbo ibikíbi tá a bá wà. Ọlọ́run kó bá jọ wa. Kó má ṣe láti wọ́n fún wa. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run. Ìṣọ́ rẹ̀ Ọlọ́run. Ààbò rẹ̀ Ọlọ́run. Lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá títóbi rẹ̀.
Gbogbo jàmá wa.
Gbogbo jàmá wa. Ọlọ́run kó bá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Àtọkùnrin wa. Àtobìnrin wa. Ọlọ́run kó bá gbàdúrà wa. Ọlá nípa Muhammad.
Má ṣe
Má ṣe láti mọ́ fún wa. Já sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Já sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Já sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Pẹ̀lú àlàáfíà ara. Ọlá Ayatul Kursi.
Gbogbo àwọn tó wà lájọ Ọlọ́run jáde wọn
Gbogbo àwọn tó wà lájò mọ́sàdá ni wọn lálàáfíà.
Inna a'tainaka.
Inna a'tainaka.
Amartana bidu'ai. Àwọn ṣe rẹ́díò.
Àwọn iléeṣẹ́ rédíò tó wà ń bí.
AIT wà ń bí.
AIT wà ń bí.
Àwọn Pọ́ǹsì wà ń bí.
Àwọn Pọ́ǹsì wà ń bí.
Rédíò Lagos wà ń bí.
Rédíò Lagos wà ń bí.
Rédíò Nàìjíríà wà ń bí.
Rédíò Nàìjíríà wà ń bí.
Bond FM náà wà ń bí.
Bond FM náà wà ń bí. Gbogbo pátápátá. Má jẹ́ kí iléeṣẹ́ yóò jóná o.
Ìkàkà sí ní o.
AIT wọ́n ti dárúkọ rẹ̀.
AIT wà ní dákọ̀. Ọlọ́pàá gbàdúrà gbogbo.
Ọlọ́run kó gbàdúrà gbogbo yín.
Gbogbo àwọn security lápapọ̀.
Gbogbo àwọn security lápapọ̀.
Gbàdúrà yín o.
Ọlọ́run kó gbàdúrà yín.
Inú ọgbà wa tá a wà yìí.
Ìlú ọgbà táwa yìí.
Ọgbà tá a
Millennium Grammar School táwa ń bẹ̀ yìí.
Ọlọ́run wọ́n jẹ́ kí nǹkan kó ṣe o.
Ọlọ́run má jẹ́ kí nǹkan kó ṣe o.
Má jẹ́ ó jóná o.
Má jẹ́ ó jóná o.
Ọlá títóbi.
Ọlá títóbi rẹ̀. Ọlá àjẹkàn rẹ̀. Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àlùfáà.
Ọjọ́ ọdún lónìí o.
Ọjọ́ ọdún lónìí.
Ká fún àwọn èèyàn ní dùnú.
Ká fún àwọn ènìyàn ní dùnú.
Ká fún àwọn èèyàn ní dùnú.
Ká fún àwọn èèyàn ní dùnú.
Ká bí àwọn èèyàn wa ká bẹ̀ wọ́n wò.
Ká bí àwọn èèyàn wa ká bẹ̀ wọ́n wò.
Láti jẹ́ tí jẹ́ peace kó reign.
Kí jẹ́ tí bí iṣẹ́ ń jẹ́ peace kó reign.
Ìsìlámù pèpè wa Ká lo ayé pẹ̀lú ọ̀làjú.
Èyí tí Ìsìlámù pèpè wa lọ bẹnu ni. Ká lo ayé pẹ̀lú ọ̀làjú.
Ká má lo ayé pẹ̀lú ojú dúdú.
Ká má lo ayé pẹ̀lú ojú dúdú. Ọlá títóbi Ọlọ́run.
Ọlá àjẹkàn.
Ọlá àjẹkàn Ọlọ́run.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Ọlọ́run kó wà pẹ̀lú wa.
Ọlọ́run ọba kó dúró tì wá.
Ọlọ́run kó dúró tì wá.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àlùfáà.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àlùfáà.
Ọlá inna
Ọlá inna a'tainaka.
Àwọn àgbàlagbà wa.
Àwọn àgbàlagbà wa.
Bàbá wa Umar Faruk.
Bàbá Umar Faruk.
Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlọ́run yọ́nú sí wọn.
Bàbá Umaru Faruk.
Bàbá Umaru Faruk. Ọlọ́run yọ́nú sí wọn. Bàbá Umaru Faruk. Oníkíjìpá. Ọlọ́run yọ́nú sí wọn.
Bàbá Afáràbí.
Bàbá Afáràbí. Oníkíjìpá. Ọlọ́run yọ́nú sí wọn.
Gbogbo àwọn tó ti lọ.
Àti gbogbo àwọn tó ti lọ.
Màmá wa Ọlọ́run yọ́nú sí Bàbá tó ní Ọlọ́run yọ́nú Màmá Alì Giwa yọ́nú sí wọn.
Màmá wa Ọlọ́run yọ́nú sí wọn. Màmá tó bí wa Ọlọ́run yọ́nú sí wọn. Màmá Alì Giwa Ọlọ́run yọ́nú sí wọn.
Màmá Fọ̀dílà yọ́nú sí wọn.
Màmá Fọ̀dílà Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá títóbi rẹ̀ Ọlọ́run.
Gbogbo àwọn òkú wa.
Gbogbo àwọn òkú wa.
Kúrò mẹ́ta.
Kúrò aláà mẹ́ta pẹ̀lú bisimilá Ọlọ́run kó múládé bá wọn.
Ọgbà àwọn onísàárà.
Gbogbo àwọn ní sàárà.
Ọba gba sàárà.
Ọlọ́run kó gba sàárà yín o. Ọlá inna a'tainaka.
Gbogbo àwọn èèyàn wa.
Gbogbo àwọn èèyàn wa.
Wọ́n ń bẹ láràfá.
Sàmbẹ̀ láàfá.
Sẹ́ńtọ̀ Mikael kọ́.
Sẹ́ńtọ̀ Mikael.
Ọlọ́run bá wa darí.
Àbí Ọlọ́run kó darí wọn láyọ̀.
Wọn dáadáa. Mínísítà wa.
Mínísítà wa.
Bàbá wa Oyètọ́lá.
Bàbá Oyètọ́lá. Ọlọ́run kó bá darí wọn dáadáa.
Gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Wọ́n wà nílé Ọlọ́run.
Àti gbogbo àwọn bẹ́ẹ̀ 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 lọ. Sàmbẹ̀ nílé Ọlọ́run.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlọ́run àfáà.
Ọlọ́run àlùfáà. Ọlá títóbi Ọlọ́run.
Sẹ́ńtọ̀ wa sí okùn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Sẹ́ńtọ̀ wa ẹ̀sìn òkun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Chief of staff.
Chief of staff.
Gbàjàbíàmílà
Gbàjàbíàmílà náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àti Ájìwà Lùkùmán.
Àti Ájìwà Lùkùmán.
Gbogbo yé.
Ó kárí gbogbo yé yín.
Ọkùn ọlá ni.
Ọkùn ọlá ni.
Ọlọ́run bá gbàdúrà.
Ọlọ́run kó bá gbàdúrà yín.
Má fẹ́ nìkan yín
Má fẹ́ nìkan yín lẹ̀ o. Ọlọ́run kó gbàdúrà gbogbo yín. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run. Ọlá ìjẹ́kan Ọlọ́run.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àlùfáà.
Inna
Inna a'tainaka.
Gbogbo jàmọ́ obìnrin Ọlọ́run gbàdúrà.
Gbogbo jàmọ́ obìnrin Ọlọ́run kó gbàdúrà yín.
Inna a'tainaka.
Inna a'tainaka.
Salatul Fatihi Fatihi wa salatu.
Salatul Fatihi Fatihi Salatul Fatihi.
Ká yọ jáká wa.
Wọ́n ní ká yọ jáká wa.
Tí ò tí yọ kó tó wáyé.
Ẹni tó ti yọ kókó wáyé. Ọba ti délé Ọ̀yọ́.
Ọlá ni Ọlọ́run gbà.
Ọlọ́run ó gbà á.
Ọlọ́run àfáà.
Ọlọ́run àfáà.
فإنك خير الناس من خير أمتي إلى خير مولاك لدعوة المعلم النبي محمد. فصرت الوراء أفضل الإله شفيعنا ولك مسلم فيك أعلى وأعظم. شيخ نزلك يعاوي الأنبياء وكلهم يراك أبا من كل أوفاء وأرحم. فجاء لكل رسول العالمين محمدا.
Ó yá.
Set your camera.
Set your Set your
Set your Akú ọdún.
Sayyidina Muhammad wa alihi wa sahbihi. Allahumma salli ala.
Illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah.
Wọ́n sẹ́gbẹ̀ẹ́.
La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah
La ilaha illallah. Alhamdulillah. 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 La ilaha illallah. La ilaha illallah. Alhamdulillah. La ilaha illallah. Alhamdulillah. La ilaha illallah. Alhamdulillah. La ilaha illallah. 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 Alhamdulillah. La ilaha illallah. La ilaha illallah. Alhamdulillah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Alhamdulillah. La ilaha illallah. La ilaha illallah. Alhamdulillah. La ilaha illallah. Alhamdulillah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Alhamdulillah.
مالك يوم الدين.
اهدنا صراط المستقيم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين.
Ọlọ́run gbọ́pẹ́ wa.
Ọlọ́run gbọ́pẹ́ wa, Ọlọ́run gbọ́pẹ́ wa, Ọlọ́run gbọ́pẹ́ wa. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ Ramadan, a bẹ̀wọ̀ Ọlọ́run
Ọjà ìlọrin
ìpín kò jẹ́ Kẹ́mi wó rẹ́yìn oṣù,
ọkẹ́ ìwọ́ pàjá
kò sì jẹ́ Kẹ́mi wó gbà á já.
àwọn bí ọ̀nà gbígbà rẹ̀ sí lọ́wọ́
Àwa bí ọ ní gbígbà rí sí lọ́wọ́ wa, ọ̀dọ̀ rẹ lọ́wọ́ bá ló wà.
ọ̀dọ́ Ọlọ́run bá lọ́wọ́. Nígbà tó wá gbà ní
Gbígbà tó wá gbà ní
àwa kún ẹrú tó bẹ̀rẹ̀ parí tó wá sọdún pẹ̀lú dájá fún.
tó kà á kúnú ẹrú tó bẹ̀rẹ̀ rẹ̀ tó parí ẹ̀ tá a fi wá ń sọdún lónìí, ọpẹ́ ẹ̀ la dá fún Ọlọ́run ni. Ọlọ́run kó wá wọlé àdéhùn rẹ lórí ọpẹ́ ìpín tí àwọn bá dúpẹ́ ọ̀sà lékún fún un.
Ó jẹ́ bá dúpẹ́ ọ́sà ní dákun wọ́n á tẹ̀lé ní wọ́n fi ní ìlọ́kàn tó kù tá a sí láyé.
Dákun o, má ṣeré ìlọ́kan tó kù tá a ṣe láyé.
Jẹ́ ká tẹ̀ mí ká tẹ̀ mí lọ àlàáfíà ara àlàáfíà ara àlàáfíà ara ìdùnnú gbogbo
Jẹ́ ká dé ẹ̀mí, ká ti ju ẹ̀mí lọ pẹ̀lú àlàáfíà ara, pẹ̀lú àlàáfíà ara, pẹ̀lú àlàáfíà ara àti ìdùnnú gbogbo ìgbà àti ìjẹjà lórí ọ̀tá.
ìjẹjà lórí ọ̀tá
Ọlá títóbi rẹ.
láì tàbí
Ayatul Kursi yìí.
wọ́n á bí àfààní rẹ̀ bí
Àwa bí ọ àfẹ́ánú rẹ bí ọ.
ọba ìlú Ìlọrin àti gbogbo
Bàbá wa bá Olúrọ̀rin àti gbogbo agbèrè rẹ̀ ṣe.
ọba ìlú Ìlọrin àti
Bàbá wa bá Olúrọ̀rin àti agbègbè rẹ̀ ṣe.
ọba ìlú Ìlọrin àti
Bàbá wa bá Olúrọ̀rin àti agbègbè rẹ̀ ṣe. Wallahu yasimuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
gbà wọn
Àti ìgbà wọn
àtàgbà wọn ọmọ ìkàkàdà wọn là
àtàgbà wọn, Ọlọ́run má fi kankan dà wọ́n láàmú, fìsọ́ rẹ̀ sọ wọn, dáàbò rẹ̀ bò wọ́n, bá a ṣe wọn ládùúgbò ọba.
àbúrẹ́ bò wọ́n bá a sí wọn ládùúgbò bá a sí wọn ládùúgbò ọlá àdúgbò ìrọ̀lá
Ọlọ́run bá a ṣe wọn ládùúgbò ọba. Ọlá títóbi rẹ̀, ọlá àjẹkan rẹ̀, ọlá àwọn àlùfáà,
àfà má da ìlú wọn lọ́wọ́ wọ́n sọ wọn lọ́ba bòmí àbájá òní
má da àlúrú mọ́ wọn lọ́wọ́, má sí wọn lọ́ba bòmí. Làkàdíjà kò ní ìlàfì. Àmín ṣe o.
àwọn àbí àfààní rẹ̀
Àwa bí ọ àfàánú rẹ̀ bí ọ.
fún àwọn àgbàlagbà wa ní
Gbogbo àwọn àgbàlagbà nílùú Ìlọrin tí wọ́n ti lọ láwọn mọ̀nyán mọ̀nyán mọ̀nyán, látọ̀dọ̀ bàbá ṣé wà Hálímì, bàbá Abíngọ́rẹ̀ ni, ọmọ kókóró ni,
wọ́n ti lọ àwọn máyà máyà ọ̀dọ̀ bàbá ṣéhàlì bàbá onígọ́rẹ̀ ọmọ kúkúrú bàbá Abubakar láyọ̀
bàbá Abubakiri ní.
Nísàlẹ̀ kòtò ní bàbá Sẹ́wù Muktaru ní, bàbá Sẹ́wù Garba lókè àlùkò ní, bàbá ní Makana ní, bàbá ní Badende ní, bàbá Atakuti ní, bàbá wa Tẹ̀mímù ní, bàbá wa ní Sóró ní, bàbá wa Ọmọyà ní Sóró, bàbá wa ní Mèmázà, gbogbo àwọn bàbá bàbá wa nígbòdòfù, gbogbo iye wọn bẹ́ẹ̀. Bàbá Gírígísù ni, bàbá Jẹ́kìtẹ̀mí ó dára, bàbá Ṣe Musa àfa Àyùrẹ́, bàbá wa ní Alábìdún, bàbá wa ní Kọ̀rọ̀ Olókodó ni, bàbá wa ní Bani ni, gbogbo iye wọn bẹ́ẹ̀. Bàbá Aríkéwúyọ̀ ni, bàbá Alóore ni, bàbá onírìgbín pàkátà ni, bàbá ẹlẹ́hà ní pàkátà ni, bàbá ní kúdímà ni, inú wo ni, bàbá Sẹ́wù Sàláàtì, bàbá wa Sàrùmí ni, gbogbo iye wọn bẹ́ẹ̀. Bàbá Ọlọ́ngbẹ́bẹ̀ ni, gbogbo iye wọn bẹ́ẹ̀. Bàbá ní Sáúrà ni, àti bàbá alátàrágbẹ́ ni, bàbá alágbẹ̀jì ni, bàbá nílé òré, àwọn bàbá níta òré, gbogbo iye wọn. Bàbá alásùkùtì, gbogbo iye wọn. Bàbá wa àgbà Jọ́ngọ́lọ̀ bẹ́ẹ̀ Sẹ́wù Máàlìkí, bàbá Sẹ́wù Sọ́ọ́lù, ẹ̀sìn ní òbí wa, ẹ̀sìn ní òbí wa, gbogbo iye wọn bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Bàbá Múrí Àbàtà, gbogbo iye wọn bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Bàbá alátẹ̀ká ni, gbogbo iye wọn bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Bàbá nílọ sásá ni, bàbá níléwu ni, gbogbo iye wọn bẹ́ẹ̀ ọ̀dá láwọn àfa wa. Bàbá ní òkè ni, gbogbo iye wọn bẹ́ẹ̀ nú àwọn àfa wa. Odò bàbá lólósù lárùn rẹ ni, ẹlẹ́fọ́ ni, bàbá Oníkìjìpá, sẹ́wọ́ Àlàbí ni, sẹ́wù Faruku ni, gbogbo iye wọn bẹ́ẹ̀. Bàbá Tajul Mumini, gbogbo iye wọn bẹ́ẹ̀. Àfàgíwá, gbogbo iye wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ síwájú rẹ̀ Ọlọ́run. Ọlọ́run o, bàbá sẹ́wù Ádámù ni, bàbá sẹ́wù Kamaldeen Alahadabi ni, bàbá Tajul Ahadabi ni, gbogbo iye wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ síwájú rẹ̀ Ọlọ́run. Bàbá alálàáyá ní pàkátà ni, gbogbo iye wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n já wọn afá wa, èyí tá a rántí nu wọn àtàwọn tá a rántí nu wọn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, bá gẹ̀ wọn, bá wa yọ́nú sí wọn, Ọlọ́run bá yọ́nú sí wọn. Àwọn tó kù lókè pẹ̀, Ọlọ́run o, bá mójútó wọn. Bàbá wa Àlàdàbí àlefa ni, bàbá wa Àlàdàbí àlefa ni, Ọlọ́run dákun mọ́sá wa kẹ́ gbogbo wọn, bá yọ́nú sí wọn. Bàbá Sẹ́líkì Màlámí ni, Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Ọlá títóbi rẹ, ọlá àjẹkàn rẹ, ọlá àwọn àlùfáà, ọlá àwọn àlùfáà, bàbá mukádàmù àgbà, Ọlọ́run kó bá mójútó wọn. Bàbá mọ́kàmọ́, Ọlọ́run mójútó wọn tí wọ́n jẹ́ àwọn olóyè ẹ̀sìn nínú ìlú. Bàbá ọ̀bọ̀ndómà ni, Ọlọ́run mójútó wọn gbogbo wọn. Ọlá títóbi rẹ, ọlá àjẹkàn rẹ, ọlá àwọn àlùfáà, bàbá onídìí pàkátà, bàbá alifatu hulafai, bàbá àjára, Ọlọ́run mójútó ojú tó gbogbo wọn. Bàbá alérùbú láwọn àgbàlagbà wa, Ọlọ́run mọ́sá mójútó gbogbo wọn, Ọlọ́run mọ́sá mójútó wọn, Ọlọ́run bá mójútó wọn. Bàbá wa lábẹ́ mi bẹ́ẹ̀, Ọlọ́run kó mójútó wọn. Ọlá títóbi rẹ, ọlá àjẹkàn rẹ, ọlá àwọn àlùfáà, ọlá àwọn àlùfáà, ọlá àwọn àlùfáà, ọlá àwọn àlùfáà, ọlá àwọn àlùfáà. Má jẹ́ lu ó dàrú, má jẹ́ lu ó bàjẹ́. Gbogbo IDPU, Ọlọ́run kó bá mójútó wọn. Bàbá Emirate ni, Ọlọ́run kó mójútó wọn. Ọlá títóbi rẹ, gọ́fúnà wa bá a fi láyà balẹ̀, yóò sọ̀kalẹ̀ dáadáa. Ọlá títóbi rẹ, gbogbo àwọn àgbàlagbà wa, gbogbo àwọn àgbàlagbà wa, gbogbo àwọn àgbàlagbà wa, bàbá wa mi kàkán jẹ̀mọ́ tí wọ́n jẹ́ àlefa àgbà fún bàbá Alfa Alkali Ọ̀fà, bàbá Sehu Sumanu Mustapha, Ọlọ́run sàmójútó wọn. Bàbá Bíngọ́ rẹ̀ ni, Ọlọ́run bọ́n sábà mójútó wọn. Bàbá AK Jimá, Bá a mójútó wọn. Bàbá Gafar, bá a mójútó wọn. Gbogbo àgbàlagbà sẹ́ningèrí, bàbá Sàgáyà, ẹnjìníà, bàbá Kọ́lágbègọ́rẹ̀, ọlọ́dàkùn sábà mójútó wọn. Ọlọ́run tó bá mójútó wọn, mójútó gbogbo wọn. Ọlọ́run mójútó gbogbo wọn, mójútó gbogbo wọn. Má jẹ́ kí ló dàrú. Bàbá alápàṣẹ, Ọlọ́run sá mójútó wọn. Ọlọ́run ẹni Ọlọ́run. Bàbá àdúrà gbà, bá mójútó wọn. Sanusewu mẹ́mẹ́, Buhari ọmọ Musa mẹ́mẹ́, Sehu Bayanu mẹ́mẹ́, Ọlọ́run mójútó gbogbo wọn. Bàbá aládẹ̀mí mẹ́mẹ́, Ọlọ́run mójútó gbogbo wọn. Fèsì wà fẹ́ẹ́fẹ́ mẹ́mẹ́, Ọlọ́run mójútó gbogbo wọn. Mọ́sá mójútó gbogbo wọn. Àlùfáà àmì sàbábù yàsín, gbogbo wọn mẹ́mẹ́ nínú ìlú. Àlùfáà ṣe Ibrahim gbọdọ̀ fún ọ̀nà mẹ́mẹ́, Ọlọ́run mójútó gbogbo wọn. Ọlọ́run kó bá dúró ti gbogbo wọn. Ọlọ́run àlùfáà, Ọlọ́run àlùfáà, Ọlọ́run àlùfáà, Ọlọ́run àlùfáà, Ọlọ́run àlùfáà, Ọlọ́run Ànábì wa Muhammad. Ọba tó ní asọdún eléyìí, má sọdún eléyìí láti mọ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tọ́lọ̀ ń ṣe ní fàárí wa, Ọlọ́run dákun o, àwọn ògo wa nínú ìlú, Ọlọ́run kó bá mójútó wọn. Wàsíù Gèrí, Bukola Saraki, Ọlọ́run mójútó wọn, Ọlọ́run mójútó wọn. Sọ Mustapha Sọlù mẹ́mẹ́, mbẹ́mbẹ́, Ehe Mustapha, Alhaji Lukman, gbogbo yé wọn.
Ehe Mustapha. Alhaji wa Isiaka Gold.
Àwọn Alfa Isaka Gold, Alhaji Isaka Gold, Former SSG ònbẹ́nbẹ́, bàbá onímọ̀gò nbẹ́nbẹ́, bàbá olùkọ́ nbẹ́nbẹ́,
Former SSG. Olódodo.
Kúkú olódodo nbẹ́nbẹ́.
Gbogbo iye wọn bẹ́ẹ̀.
Gbogbo yé wọn bẹ́ẹ̀. Sáàni wa Gold.
Gold. Òun náà bẹ́ẹ̀.
Òun náà nbẹ́nbẹ́.
Alhaji wa Ismail.
Alhaji wa Ismail, òun náà nbẹ́nbẹ́. Gbogbo yé wọn bẹ́ẹ̀ nínú ìlú.
Mustapha.
Mustapha nbẹ́nbẹ́.
Gbogbo àwọn tọ́nà fi kán lulẹ̀.
Gbogbo àtọ́lọ̀ fi pọ́n lulẹ̀ sanjẹ́ wọn lárísìkí wa.
Àwọn alárísìkí. Mánà.
Àmánà, òun náà nbẹ́nbẹ́. Ọlọ́run kó bá mójútó àmánà, bá mójútó ẹnì kọ̀ọ̀kan wọn. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá àjẹkàn rẹ Ọlọ́run, ọlá àwọn àlùfáà.
Ọ̀nàbí Ali Ahmed.
Ọ̀nàrẹ́bù Ali Ahmed, òun náà nbẹ́nbẹ́.
Alẹ́kàwé.
Kálẹ́kàwú, òun náà nbẹ́nbẹ́. Ọlọ́run mójútó gbogbo wọn. Alájí Tálò Eléwu, òun náà nbẹ́nbẹ́.
Alhaji wa Yàyà.
Alájí Àyàyà Sẹ́ríkì, òun náà nbẹ́nbẹ́.
Bàbá wa Àmàsá.
Bàbá wa Mọ̀sá, òun náà nbẹ́nbẹ́. Gbogbo yé wọn tọ́lọ̀ fi pọ́n lulẹ̀ láwọn tá a rántí àtàwọn tá a rántí.
Ọlọ́run má fi kankan ṣe wọ́n.
Ọlọ́run má fi kankan ṣe wọ́n o. Gbogbo tí wọ́n jẹ́ bí gọ́rẹ̀, jọ́tọ̀ bí gọ́rẹ̀, Yakubu bí gọ́rẹ̀, Absalam bí gọ́rẹ̀, ọ̀kárí gbogbo wọn bí gọ́rẹ̀ bí gọ́rẹ̀.
Bìgọ́rẹ̀. Absalami. Gbogbo tí jẹ́ bìgọ́rẹ̀. Mọ́sà mọ́jú.
Ọlọ́run dákun ṣàmójútó gbogbo wọn.
Bàbá Sàídù, àwọn Sàídù Kàwé.
Àwọn Sàídù Kàwú, bàbá Sàídù Kàwú, Ọlọ́run kó bá mójútó wọn, Ọlọ́run foríjì wọn.
Bàbá Justice.
Bàbá Justice Sàmbẹ̀lá lè fún àwọn musa mójútó wọn. Bàbá Mọ́dígbò mójútó wọn.
Àwọn títí Dàíbù.
Alájọ wa títí Dàíbù, Ọlọ́run kó bá yáàbí rẹ̀.
Alájà wa Àdíjà.
Alájọ wa Hadija, mo dúpẹ́ bí gọ́rẹ̀, Ọlọ́run mọ́sá yáàfi wọn. Alájọ wa Fatima Sọlọ́nsọ́, Ọlọ́run sá mọ́sá yáàfi rẹ̀.
Ànákò ọlọ́ba.
Bàbá Anako, Ọlọ́run mọ́sá mójútó wọn.
Alájà wa Ànákò.
Alájọ wa Anako, bá mójútó wọn.
Alájà wa Ìkẹsàká.
Alájọ wa Ìkẹsàká, bá mójútó wọn.
Alájà wa Tọ́ Ìbámu.
Alájọ wa Tọ́yìnwá Musa.
Mustai.
Musoi.
Ọlọ́ba former controller kọ́.
Former controller, Ọlọ́run kó sá mójútó wọn.
Alájà wa Ọlọ́ngbẹ́bẹ́.
Alájà Ọlọ́run gbẹ́bẹ́, Ọlọ́run kó bá mójútó wọn.
Alájà Mùyínà Sàgà.
Alájà Muhina Sàgáyà, Ọlọ́run mójútó gbogbo wọn.
Má jẹ́ lọ́ dàrú.
Má jẹ́ ró dàrú, má jẹ́ kí ló bàjẹ́. Ọlá Ànábì wa Muhammad, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá àwọn àlùfáà, ọlá àwọn àlùfáà, ọlá àwọn àlùfáà.
Má gbàgbé ẹnìkan.
Má gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa, má gbàgbé ilé ẹnì kọ̀ọ̀kan wa.
Kíjìpá.
Fámìlì Oníkíjìpá, Ọlọ́run má gbàgbé ilé wa, má gbàgbé wa mẹ́, dáàbò rẹ̀ bò wá, gbé wa ga, má rẹ̀ wá ńlẹ̀.
Má gbàgbé.
Òkú ètò tí ń gbé wa ga, Ọlọ́run má rẹ̀ wá ńlẹ̀. Ọlá Ànábì wa Muhammad.
Bàbá Ìmáàmù Ọ̀fà.
Bàbá àmọ́mọ́ Ọ̀fà, Ọlọ́run dákun sáà tọ́jú wọn, bá a mójútó wọn. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run, ọlá àjẹkàn rẹ̀ Ọlọ́run.
Gbogbo àwọn tí ń bẹ lọ́fà bẹ́ẹ̀.
Gbogbo àtọ́nbẹ lọ́fà bẹ́ẹ̀ náà ìbí ni.
Bàbá wa Sẹ́ẹ̀ Kamal.
Bàbá Sẹ́wù Kamal, dókítọ̀, ọ̀kadì tí ń bẹ lọ́fà bẹ́ẹ̀, Ọlọ́run kó bá mójútó gbogbo wọn, Ọlọ́run mójútó gbogbo wọn.
Ká gbogbo tí ń bẹ lọ́fà.
Ọlọ́run àlùfáà, Ọlọ́run ẹni Ọlọ́run, Ọlọ́run ẹni Ọlọ́run.
Àti àlùfáà wa
Alfa Àgbàgbà, Fatai Balógun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá wa Olùfàtúwẹ̀sì.
Alfa Tuẹ̀sìn òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run
Ẹ ti dárúkọ fẹ́ẹ́fẹ́.
Mọ́tà tọ́jú.
Ọlọ́run sáà tọ́jú gbogbo wọn. Ọlọ́run sáà tọ́jú gbogbo wọn. Ọlọ́run ẹni Ọlọ́run. Ọlọ́run àlùfáà. Ọlọ́run àlùfáà. Inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àmín ṣe. Àmín ṣe.
Gbogbo àwọn tó ti wá lọ.
Gbogbo àwọn Nígbà tá nínú àwọn tá a rántí.
Nínú àwọn tá a rántí. Sọ ibi Kùránì.
Àlùfáà sọ ibùl Kùránì. Ọlọ́run bá tọ́jú rẹ̀.
Fáwọn ṣèkì làbí.
Àlùfáà Sheikh Labib. Ọlọ́run bá tọ́jú rẹ̀. Gbogbo yé wọn. Ọlọ́run mọ yé wọn. Ọlọ́run kó bá tọ́jú gbogbo wọn. Ọlọ́run àlùfáà. Ọlọ́run àlùfáà.
Àwọn tó wà lọ́dọ̀ bàbá wọn bá lọ.
Gbogbo àtúwà lọ́dọ̀ bàbá ọba lọ́rin.
Láti rí Dr. Murtada.
Ọba láti Dr. Murtada. Ọlọ́run kó bá tọ́jú wọn. Bàbá abáàlì ni. Sẹ́ríkì Sálámà ni. Gbogbo yé wọn. Ọlọ́run kó bá tọ́jú wọn.
Ìdílé bàbá tó jẹ́ ìjẹ́ ìdílé bàbá wa nílọrin.
Gbogbo tí ń jẹ́ ìdílé bàbá nílọrin.
Àwọlá nẹ́bí.
Ọlọ́run wọlé ànábì Muhammad.
Àwọlá àwọn
Mọ́sá wọlé àwọn ẹni Ọlọ́run. Bá ń tọ́jú gbogbo wọn. Ọlá títóbi rẹ.
Ọlá àjẹkà.
Ọlá àjẹkàn rẹ.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àlùfáà.
Ìnà àtẹ̀.
Inna a'tainaka.
Wọ́n á já ti lọ́dọ̀.
Gbogbo àwọn tó ti lọ́dọ̀ Ọlọ́run. Kúlọ̀ ọlá pẹ̀lú bisimilá Musa múládé bá wọn.
Kọmíṣánná pólísì wa.
Kọmíṣánná pólísì wa. Alájí wa.
Masud Juma.
Masuhud Juma. Ọlọ́run o bá a fi sọ ẹ̀sọ́ bá a dàbò rẹ̀ bò wọ́n. Ọlá níbi Muhammad. IG wa. Ọlọ́run kó bá a mójútó wọn. Ọlá títóbi rẹ. Ọlá àjẹkàn rẹ. Ọlá àwọn àlùfáà. Inna a'tainaka.
Èkó tá a wà yìí.
Èkó tá a wà ń bẹ̀ yìí. Má jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run má jẹ́ ó dàrú. Má jẹ́ ó bàjẹ́. Má jẹ́ ó dàrú. Ọba gbogbo àwọn tó fi dùlú náà mú. Ọlọ́run dákun. Má yẹ̀ wọ́n sà. Bá a ti tọ́ síwájú. Bàbá Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú wọn fún wa. Gọ́fúnà Èkó àti dẹ́pútì àti spíkà pẹ̀lú wọn fún wa. Bàbá Ọkọ́ya bá a mójútó wọn. Ọlọ́run ẹni Ọlọ́run. Elégùṣì ni. Elédùnrí. Bàbá ọlẹ́kọ̀ọ́ Èkó Èkó ni. Bàbá sífù ìmáàmù ni. Ọ̀kadìgbò kábínẹ̀tì. Mọ́sá àmójútó gbogbo wọn. Gbogbo àwọn ẹlẹ́sìn. Gbogbo àwọn tó ń jẹ́ sálàfí lápapọ̀. Àálì súnà lápapọ̀. Mọ́sá àmójútó gbogbo wọn. Ọlá títóbi rẹ. Pòfẹsọ Idiru Sálàfí ni níwo ni. Bàbá Àṣírí níwo ni. Ọlọ́run mọ́sá bá mójútó gbogbo wọn. Ọlọ́run àlùfáà. Bàbá Ṣéwà Fáńlá Daoud Dáadúmọláyọ̀ Ṣéwù Ìmúranilẹ́yà bá mójútó wọn. Ọlá níbà Muhammad. Àlùfáà wa Adam tí ń jọ bàbá àfáà ńlá bá mójútó àfáà náà. Ọlá títóbi rẹ lọ́hùn. Ọlá jẹ́ kan rẹ. Inna a'tainaka. Amina. Amina.
Ọlọ́run sàgbà bẹ́ẹ̀.
Ọlọ́run dákun ságbà bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n lọ. Wọ́n ti lọ síwájú rẹ̀ Ọlọ́run látòkè. Kúlọ̀ ọlọ́run mẹ́ta pẹ̀lú bisimilá mọ́sá múládé bá wọn. Amina ṣe.
Àlùfáà wa Jamal.
Àlùfáà wa Jamal.
Níjọba bàbá wa Yáyá Murtada.
Tí ń jẹ́ ọmọ bàbá wa Yáyá Murtada.
Ọlọ́run sàyà fẹ́.
Ọlọ́run dákun sá yábì rẹ̀.
Yáfi àfáà náà.
Yábì àfáà náà. Amina.
Kúlọ̀ ọlọ́run pẹ̀lú bisimilá.
Kúlọ̀ ọlọ́run pẹ̀lú bisimilá.
Bàbá Ìmáàmù Òjòdú.
Bàbá Mọ́mọ́ Òjòdú.
Ọlọ́run bá yá.
Ọlọ́run kó bá yábì wọn. Ọlọ́run kó bá yábì wọn. Kúlọ̀ ọlọ́run.
Gbogbo àwọn tó lọ́nà àwẹ̀.
Gbogbo àwọn tó lọ́nà àwẹ̀ mọ́sábà yáfi wọn. Gbogbo àwọn kọ́ọ̀rùn wa yáfi wọn. Kúlọ̀ ọlọ́run pẹ̀lú bisimilá.
Àlùfáà wa Fẹ́lẹ́lẹ́ lọ́fà.
Àlùfáà wa Fẹ́lẹ́lẹ́ lọ́fà. Inna a'tainaka.
Gbogbo àwọn òbí wa.
Gbogbo àwọn òbí wa. Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Àwọn àlùfáà wa. Ọlọ́run bá yọ́nú sí wọn. Àwọn àna wa. Ọlọ́run bá yọ́nú sí wọn. Gbogbo àwọn olóore wa. Ọlọ́run o bá san wọ́n lẹ́san tó dáa. Kúlọ̀ ọlọ́run mẹ́ta pẹ̀lú bísímìláì.
Mo tún wá ń jẹ́ jàmọ́ àpátápátá.
Gbogbo tó wá ń jẹ́jẹ́ mọ́ àpárápátá.
Tá a wà lágbàáyé.
Gbogbo ibi tá a wà lágbàáyé.
Ọlọ́run mójútó wa, dúró tì wá.
Wọ́n wà ní Ọlọ́run.
Àwọn tó wà ní Ọlọ́run.
Nígbà wájà bí wàlí.
Àlífà wa Lábìjan.
Ọlọ́run bá mójútó.
Ọlọ́run dákun sáà mójútó, darí ẹ̀ láyọ̀.
Sẹ̀míra.
Ajá Sẹ̀mírà, darí wọn gbogbo láyọ̀, gbogbo àwọn tó wà ní Ọlọ́run.
Aláàjì wa Tóyìn.
Aláàjì wa Tóyìn.
Abubakar.
Abubakari.
Bá darí ẹ̀ láyọ̀.
Ọlọ́run dákun sáà darí ẹ̀ láyọ̀.
Wa Àwa
Aláàjì wa Àwa Ibrahim, Ọlọ́run bá darí ẹ̀ láyọ̀, bá fi sẹ́ sọ wọn.
Wa tó náwó sọ́lọ́run.
Gbogbo àtànáwó sọlọ́run.
Ọlọ́run sà náwó sí.
Ọlọ́run dákun sáà náwó sí wọn ti dáadáa. Aláwìí náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìmáàmù Òkè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Abdulrasheed ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo yẹn wọn. Ọlọ́run dákun sáà gbàdúrà wọn. Gbogbo wọn jẹ́ wọn fáǹsì wọlé ní ọdún yìí, bá a ṣe nínú gbogbo wọn níbi kiri tó ń kálukú bá wà.
Ní ọdún yìí.
Inna a'tainaka.
Gbogbo jàmá wa pátápátá.
Gbogbo jàmá wa pátápátá, Ọlọ́run mójútó gbogbo wa. Àánú Ọlọ́run ló kó wa jọ, má fi bínú ẹ̀ tú wa ká. Gbogbo tí wọ́n ń sáyè wáyé sí lọ́hùn, ará àtòsí, ará jìnnà ní gbàdúrà ẹnì kankan bí àbùkátà wa. Inna a'tainaka.
Rọ́bì Aláwọ̀.
Bàbá wa Kakuri, Professor Kakuri ńlọrin, Ọlọ́run kó bá mójútó wọn. Professor Abdulgani, bá mójútó wọn, ó kárí gbogbo oyè wọn.
Ọlọ́pọ̀ ẹ̀wà.
Àlùfáà ọlọ́pàá ẹ̀wà.
Sáfìyà.
Àwọn sáfì àlàyé.
Mọ́sàbá mójútó.
Ọlọ́run dákun sáà mójútó gbogbo wọn. Bàbá àdìyẹ burúkú àfa sáfì àlàyé, bá mójútó, bá dáàbò rẹ̀ bò wọn. Ọlá nẹ́bì bàbá soba, bá mójútó wọn, bá dáàbò rẹ̀ bò wọn. Justice wa Abdullahi Ahada, mójútó wọn, dáàbò rẹ̀ bò wọn.
Àfáà Yusuf.
Alfawa Yusuf Doctor, bá mójútó àfa, bá báàbò rẹ̀ wọn. Gbogbo ọmọ sí wa Adam mọ́sàbá mójútó gbogbo wọn. Salatul Fatih.
Bàbá olówó.
Bàbá olówó.
Ní àwọn tó ti lọ.
Inú àwọn tó ti lọ, bàbá Salman, inú àwọn tó ti lọ ní Alfa Abdulkabir, inú àwọn tó ti lọ.
Bàbá Sewa.
Ṣèwà Abdulridọ, Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Bàbá alápàtà, Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Bisimilayi kúlọ̀ Ọlọ́run. Kájí àwọn kẹwàá ń bí ni òun náà ti lọ, wọ́n sá yáfi rẹ̀ kúrò ọlọ́run pẹ̀lú bisimilayi. Gbogbo wọn ti tọrọ.
Àfáà bẹ́ẹ̀.
Gbogbo àwọn olùwàfáà bẹ́ẹ̀, àlùfáà Sùmẹ́rù náà ti lọ, báwo yáfi gbogbo.
Kọ́dí sáàbí súnì iná wàlí lórí yóò àbúrò sídìí kàṣà wàlí Fàrúkù máa fi nà bànà wàlí dèfà máa fi nà bànà àkàràgbà Alábí onígídí pa mí ní olólè ẹlẹ́mẹ̀wá ìrìṣà. Ewa àdàgbà dára kálí khaira lana.
Bókè ọmọ náà ti àkèrè mọ́ abàdá ọmọ náà àmì nàtàlẹ́ àsìnà. Ee asiluna lẹ́kì lọ́sẹ̀ àbàtànà fàjìsí á sárìnà fàjìsí àyà àsárìnà rọ̀díyàlá tààlà àni ọmọ wàjàsà mini àná àsànà.
Kúrò aláwọ̀ mọ́kànlá mọ́kànlá pẹ̀lú bisimilá mọ́tà fúládé bá wọn.
Ó tó jẹ́ mẹ́ta.
Alfawa Abdullatif, ọlọ́dàkùnmọ́sá yọ́nú sí, yọ́nú sí àti bàbá àti ìyá tó tara wọn jáde, Ọlọ́run yọ́nú sí gbogbo wọn.
Bàbá tó ní kàfájì ọlọ́mọ.
Bàbá tó fi kàfájọ ọlọ́dàkùnmọ́sá yáfi rẹ̀.
Àwọn kọ̀ọ̀kan tó ti lọ.
Àtàwọn kọ̀ọ̀kan tó ti lókun lọ́rùn bẹ́ẹ̀. Kúlọ̀ ọlọ́wọ́ mẹ́ta pẹ̀lú bisimilá mọ́sá múládé bá wọn.
Sheikh wa Jamal.
Sheikh wa Jamal.
Adam Abdullahi.
Adam Abdullahi Al-Ilory, Ọlọ́run kó bá mójútó àfá. Ayatul Kursi yìí.
Alfa wa Shehu Sakawi.
Alfa Shehu Sakawi.
Alfa wa Imam.
Alfa wa Imam.
Abdulhafiz.
Abdulhafiz.
Salman.
Salman.
Ake.
Ake. Ọlọ́run kó bá mójútó wọn.
Imam Ilyas.
Alfa wa Imam Ilyas.
Ọlọ́mọba mójútó.
Ọlọ́run kó bá mójútó wọn.
Gbogbo yé wọn.
Ó mójútó yẹ gbogbo wọn. Ọlá títóbi rẹ Ọlọ́run. Inna a'tainaka.
Ọlọ́run ajá sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Ọlọ́run á jẹ́ ká sọ pọ̀lọpọ̀ ọdún. Má ṣe láti wọ́n fẹ́ nìkankan wa.
Ká tún ṣe, ká tún ṣe.
Jẹ́ ká tún ṣe, ká tún ṣe, ká sọ pé.
Àgbàlagbà wa tá a tọrọ fún.
Ọlọ́run àgbàlagbà tá a tọrọ fún.
Káà ló ṣe púpọ̀.
Jẹ́ ká ní oṣù púpọ̀ ń bẹ́ẹ̀. Fún àwọn gbígbó ẹ̀mí. Àlàáfíà ara. Tọ́nara tán. Fún àwọn gbígbó ẹ̀mí. Àlàáfíà ara. Tọ́nara tán. Fún àwọn gbígbó ẹ̀mí. Àlàáfíà ara. Tọ́nara tán. Àti jẹjà lórí ọ̀tá. Àti jẹjà lórí ọ̀tá. Àti jẹjà lórí ọ̀tá. Àti dùnú gbogbo ìgbà. Kòrísíyù kan. Làkàdíjákù kan. Líláàfì kan.
Kúlẹ̀ àwùsù méjì.
Kúlẹ̀ àwùsù kíní kejì. Wasalatul fati. Rahman Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. Lahu ma fi samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum. لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس. وأن اللهم صل على سيدنا محمد الفاتح لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم آله حق قدره ومقداره العزيز. سبحان ربك رب العزة عما يصفون. الحمد لله رب العالمين. Gbogbo àwọn bàbá nílẹ̀ Yorùbá, Gbogbo àwọn bàbá níwò tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó wá yọ́nú sí wọn.
Bàbá wa ní Ìwó. Wọ́n ti lọ sọ́dọ̀. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ ńlẹ̀ Ìbàdàn.
Gbogbo àwọn bàbá tó ti lọ́nlẹ̀ Ìbàdàn, gbogbo àwọn afá ńláńláńlá.
Ńláńláńlá. Bàbá wa Haruna Òkè Àrẹ.
Látọ̀dọ̀ bàbá Haruna Òkè Àrẹ, ó kárí gbogbo àwọn ńláńlá.
Àwọn ńláńláńlá. Gbogbo àwọn ìmáàmù ìmáàmù.
Gbogbo àwọn ìmáàmù ìmáàmù tí wọ́n ti lọ nìbàdàn.
Lọ pẹ̀lú.
Kúlọ̀ ọlá pẹ̀lú bísímílá mọ́sámúlá rẹ̀ bá gbogbo wọn.
Gbogbo àwọn bàbá wa.
Gbogbo àwọn bàbá wa.
Rọ́bítà.
Rọ́bítà.
President General.
President General.
Àwa imam.
Bàbá wa imam.
Ládó Èkìtì.
Ládó Èkìtì.
Bàbá wa lọ́wọ́.
Bàbá wa lọ́wọ́.
Lóńdó.
Lóńdó.
Lóṣogbo.
Lóṣogbo.
Lóògùn.
Lóògùn.
Lọ́yọ̀ọ́.
Lọ́yọ̀ọ́.
Bàbá Alábẹ́òkúta.
Bàbá Alábẹ́òkúta. Bàbá Sífì Imam.
Kágbà bàbá wa bẹ́ẹ̀.
Ọ̀kárùgbọ́n bàbá bẹ́ẹ̀.
Bàbá wa nìbàdàn.
Bàbá nìbàdàn. Sífì Imam Ìbàdàn. Ọlọ́run tó wà mọ́ ọmọ tó gbogbo wọn. Ọlá tó bìrì Ọlọ́run.
Bàbá wa Fáàrù.
Bàbá Fáàrù.
Mufti Ondo.
Mufti Ondo.
Wàkílù Mùsùlùmí.
Wàkílù Muslimin.
Lóògùn State.
Lóògùn State.
Ọlọ́run.
Ọlọ́run bá mójútó gbogbo wọn.
Níjẹ̀bú.
Bàbá Níjẹ̀bú Òde. Mọ́sá bá mójútó wọn. Ọlá tí tóbi rẹ Ọlọ́run.
Wàkílù ti Ògùn State.
Wàkílù ti Ògùn State náà. Mọ́sá mójútó gbogbo wọn. Ọlọ́run àlùfáà. Ọlọ́run kan àwọn ẹni Ọlọ́run.
Bàbá Adénẹ́kàn.
Bàbá Adéníkàn.
Khalifatul Khulafa.
Khalifatul Khulafa. Mọ́sá mójútó gbogbo wọn. Ọlá tí tóbi rẹ Ọlọ́run. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá àwọn àlùfáà. Lẹ́kọ̀ọ́ bínà.
Khalifatul Khulafa.
Khalifatul Khulafa.
Bàbá Aminullah.
Bàbá Aminullah. Àkọsílẹ̀. Bàbá Olóòrò. Mọ́sá mójútó gbogbo wọn. Ọlá tí tóbi rẹ Ọlọ́run.
Bàbá wa Lánàṣẹ.
Àwọn bàbá Lánàṣẹ.
Lámúnigun.
Lámúnigun. Ọkọ̀ gbogbo yẹn àwọn afáwa. Mọ́sá mójútó gbogbo wọn.
Inna a'tayna.
Inna a'tainaka. Àmín ṣe.
Gbogbo àwọn àfáà wa.
Gbogbo àwọn àlùfáà wa.
Nísẹ̀yìn.
Nísẹ̀yìn.
Pátápátá.
Pátápátá.
Ibi ṣé wà Álímì lọ ni. Nínú ibi ṣé Álímì lọ.
Inú bí sẹ́wà Álímì lọ́rin.
Bàbá nísẹ̀yìn pátápátá.
Bàbá onísẹ̀yìn pátápátá.
Látòrí sífì máa.
Látòrí sífì mọ́. Ó kárí gbogbo wọn tí ń jẹ́ sẹ́yìn.
Àtẹ̀yìn.
Inna a'tainaka.
Gbogbo àwọn tí wọ́n ti lọ.
Gbogbo àwọn tó ti lọ. Nísẹ̀yìn. Láwọn àlùfáà wa. Kúlọ̀ ọlọ́pàá bísímìlà.
Bàbá wa sí Abdulsalam.
Bàbá sí Abdulsalam.
Adùn Arọ́bí bá.
Mahadum Arabi nìbàdàn. Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Kúlọ̀ ọlọ́pàá bísímìlà mọ́sàbà múládé bá wọn.
Bàbá Sùgùlù.
Bàbá Sugulul. Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Bàbá Sugulul bá yọ́nú sí wọn. Bàbá Sugulul bá yọ́nú sí wọn. Kúlọ̀ ọlọ́pàá bísímìlà.
Bàbá wa lórílẹ̀.
Bàbá lórílẹ̀. Sheikh Saheed Ọláwùmí. Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Bàbá Sáyà Yẹ Mútàdá.
Ọlọ́run bá yọ́nú.
Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Ọ̀kárùgbà àgbàlagbà tó ti lọ. Kúlọ̀ ọlọ́pàá bísímìlà mọ́sàbà múládé bá wọn.
Àlífà Abdulaziz.
Àlífà Abdulaziz ní Abidjan. Ọlọ́run yọ́nú sí o. Ọlọ́run yọ́nú sí.
Bàbá wa ní Rọ́dọ̀.
Bàbá ní Rọ́dọ̀.
Sheikh Yunus.
Sheikh Yunus. Ọlọ́run kó bá yọ́nú sí wọn. Kúlọ̀ ọlọ́pàá bísímìlà mọ́sàbà múládé bá wọn.
Ọlá tí wọ́n ta tọrọ fún.
Wọ́n láti wọn tá a tọrọ fún.
Ẹ̀dùn àná ọkọ̀.
Má jẹ́ kí tó àádọ́ kọ̀yànjú.
Bàbá wa Muyideen Bello.
Bàbá wa Muyideen Bello.
Ọlọ́run Àjàní.
Àjàní Bello. Ọlọ́run kó bá yọ́nú sí wọn.
Ọlọ́ba yọ́nú.
Ọlọ́run kó bá yọ́nú sí wọn.
Ọlọ́run Bàbá wa àgbà.
Ọlọ́run ẹni Ọlọ́run. Bàbá wa àgbà.
Amirul Waizina.
Amirul Waizina àgbà.
Bàbá wa Nájímù Kùbùrọ́.
Bàbá Nájímù Kùbùrọ́.
Gbogbo apáta wa lákúrò aláàpẹ̀ bísímìlá.
Bisimilayi pẹ̀lú kúlú wàlá.
Báwo la gbogbo wọn?
Báwo la gbogbo wọn?
Ẹ̀dùn àná ọkọ̀.
Má jẹ́ kí tó àádọ́ kọ̀yànjú.
Amartana bídùn àyè.
Àmín ìjọba àti bọ̀tán. Ká tó pàdé lẹ́ẹ̀mí.
Amina. Amina. Àmín, àmín pẹ̀lú gbọ́dọ̀. Àmín. Amina. Amina.
Ẹ sàmí dáadáa.
Amina.
Àmín mo fi bíyà.
Àmín. Siroma wa. Ọlọ́run kó bá tọ́jú Siroma. Ọlọ́run kó bá tọ́jú Siroma. Dáadé wọn dáadáa. Inna a'tainaka.
Jaguma Geri.
Jaguma Geri.
Gbogbo àwọn Emirate.
Akari gbogbo àwọn Emirate. Inna a'tainaka.
Àmín mo fi bíyà. Àmín bàbá. Àmín. Àmín mo fi bíyà.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.